Káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà níkànnì abánidọ́rẹ̀ẹ́ TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF, Amaju Melvin Pinnick, ló ti sọ di mímọ̀ nígbà tí ó ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ ìdí tí kò ṣe yan àwọn akọ́nimọ̀ọ́gbá ẹsẹ̀ kòkó láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Bí ẹ kò bá gbàgbé pé lásìkò tí Pinnick jẹ́ ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ló yan Franco German Genetro láti ṣe àmójútó ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles kó tó fi ipò náà sílẹ̀. Bákan náà, lábẹ́ ìṣèjọba rẹ̀ ló ti yan Ranny Waldron fún ẹni tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons. Amaju Pinnick ló ti wá sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ẹnìkan gbòógì lára ìgbìmọ̀ àjọ FIFA lórílẹ̀-èdè àgbáyé ní pé ìdí pàtàkì tí òun kò ṣe yan àwọn akọ́nimọ̀ọ́gbá ẹsẹ̀ kòkó láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ní wípé àwọn agbábọ́ọ̀lù yìí wọn kì í bu ọlá fún àwọn akọ́nimọ̀ọ́gbá láti ẹsẹ̀ kòkó. Ó ní gbogbo eléyìí òun kò fẹ́ jẹ́ kí ó wáyé lásìkò ìṣèjọba tirẹ̀ lòun ṣe ń gbìyànjú láti máa yan àwọn akọ́nimọ̀ọ́gbá láti ilẹ̀ òkèrè. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán kan lórílẹ̀‐èdè Nàìjíríà wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun gbìyànjú láti gbé igi dínà rẹ̀ ṣáájú ọjọ́ òní ní orílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ó sì ń jẹ́ ìṣòro ọ̀kan gbòógì èyí tí ó ń farahàn nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Bí ẹ kò bá gbàgbé pé lásìkò yìí àjọ NFF ni wọ́n sì ń wá ẹni tí wọ́n yóò yàn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí akọ́nimọ̀ọ́gbá láti ẹsẹ̀ kùkú Finidi George kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Ọmọ ọkùnrin ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Vincent Enyeama, ọmọ rẹ̀ ló ti tọwọ́ bọ ìwé àdéhùn tuntun pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Lille ní ilẹ̀ òkèrè. Gẹ́gẹ́ bí Enyeama ti ṣe fi ọ̀rọ̀ náà léde nígbà tó kéde ìgbésẹ̀ yìí lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook wípé Ọlọ́run tóbi, ilé dùn, ilé dùn, àti wípé ilé yàtọ̀ sí òde, pẹ̀lú àwọn àkọlé oríṣiríṣi láti fi sọ ọ́ di mímọ̀ wípé òun ti tọwọ́ bọ ìwé àdéhùn tuntun pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù bàbá rẹ̀ àná, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Lille. Bí ẹ kò bá gbàgbé wípé Vincent Enyeama ló pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Lille fún ọdún 7 níbi tó ti ṣojú fún wọn ní ìgbà tó pọ̀ níye. Gẹ́gẹ́ bí ọmọ Enyeama tí wá ṣe rí ìgbéga nínú ikọ̀ agbábọ́ọ̀lù Lille tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 18, under 17. Eléyìí ni wọ́n fi fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti ń tọ ipa ẹsẹ̀ bàbá rẹ̀ gẹ́gẹ́ bí aṣọ́lé àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Lille àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ògbóǹtarìgì abẹ̀ṣẹ́kù bí òjò tó ti gba bàǹtẹ́ ìjà heavyweight ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua ló ti gbà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n fi wá lẹ́nu wò wípé ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò tó jẹ́ àgbà ọ̀jẹ̀ lórílẹ̀-èdè àgbáyé òun náà ni Muhammad Ali. Gẹ́gẹ́ bí ó ti ṣe là á kalẹ̀ nínú ìwé ìtàn, ẹni tí ń ṣe Anthony Joshua ló mú ẹnu bà ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ kan. Níbẹ̀ ni wọ́n ti bí léèrè wípé ta ni òun rí gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò tó dára jù láti ìgbà ìwáṣẹ̀ ní agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Anthony Joshua mẹ́nuba Muhammad Ali gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì tó jẹ́ akọni tí wọn kò lè gbàgbé nínú ìtàn àti lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Bí ẹ kò bá gbàgbé pé Muhammad Ali òun ló jáde kúrò láyé lọ́jọ́ kẹta oṣù kẹfà ọdún 2016 lẹ́ni ọdún 74 gẹ́gẹ́ bí ó ti ṣe wà nínú àkọsílẹ̀, àti pé ọ̀pọ̀ ìjà ló ti ṣe àṣeyọrí níbẹ̀ tó sì fi ìdí rẹmi fún ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Gẹ́gẹ́ bí ẹni tí ó wá jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò Anthony Joshua ti ṣe sọ di mímọ̀ ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló máa ń jẹ́ kí ènìyàn yàtọ̀ láàárín àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany, Joachim Low, òun ló ti ń sọ di mímọ̀ wípé òun yóò ṣí fèrèsé sílẹ̀ láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe ń lọ káàkiri. Bí ẹ kò bá gbàgbé pé akọ́nimọ̀ọ́gbá àná fún orílẹ̀-èdè England, ìyẹn Southgate, ló kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá náà lẹ́yìn tí wọ́n parí ìdíje Euro 2024, níbi tí wọ́n ti pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain ní ìpele àṣekágbá final. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ nígbà tí àwọn èèyàn fi ọ̀rọ̀ wá lẹ́nu wò níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé Jimmy Low ló ti ń fi èròǹgbà hàn wípé ó ṣeéṣe kí òun tẹ́wọ́ gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England. Bí ẹ kò bá gbàgbé wípé akọ́nimọ̀ọ́gbá yìí ló wà pẹ̀lú orílẹ̀-èdè Germany pẹ̀lú ọdún ní ọdún 15, tó sì gba ife ẹ̀yẹ 2014 World Cup fún wọn lórílẹ̀-èdè Brazil lásìkò tó ń jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn. Bákan náà ló gbìyànjú láti mú orílẹ̀-èdè Germany dé ìpele ikọ̀ ẹlẹ́ni 16, round of 16, níbi tí wọ́n ti pàdánù pẹ̀lú àmì ayò 4-1 sọ́wọ́ orílẹ̀-èdè England ní ọdún 2010. Ẹni tí ń ṣe ìyá tó bí agbábọ́ọ̀lù tuntun tó ṣẹ̀ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Kylian Mbappe, ìyá rẹ̀ Fayza Lamari ló ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ló jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tó tóbi jù tó sì dára jù lórílẹ̀‐èdè àgbáyé. Ẹni tí ń ṣe ìyá ọmọ ìyá Kylian Mbappe ló sọ eléyìí di mímọ̀ látàrí bí wọ́n ṣe àfihàn ọmọ rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tí a wà yìí lẹ́yìn tí ó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG wá sí orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ìyá rẹ̀ Faiza ló ti wá sọ ọ́ di mímọ̀ pé ìyàtọ̀ ti wà gédéǹgbé báyìí láàárín ikọ̀ agbábọ́ọ̀lù tí àwọn ti ń bọ̀, ìyẹn PSG, àti ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n dé dúró báyìí, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ó sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé Real Madrid ní ikọ̀ agbábọ́ọ̀lù èyí tó tóbi jù lórílẹ̀-èdè àgbáyé lásìkò yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ pẹ̀lú èròǹgbà láti jẹ́ kí ọmọ rẹ̀ ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹni tó ti jẹ́ agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Everton, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Onana, ní ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa ti ṣe àṣeyọrí nípa rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rà á wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà pẹ̀lú owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ tí iye rẹ̀ tó €50 million. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù wà ní gbogbo yìí Onana ní òpin ló jẹ́ pé wọ́n yán wẹ̀ yán kànkàn nípa ti àdéhùn náà lópin ọ̀sẹ̀ yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa àti akọ́nimọ̀ọ́gbá wọn Unai Emery ni wọ́n ti fi ọwọ́ rọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich àti Barcelona lọ́wọ́ sẹ́yìn láti ra agbábọ́ọ̀lù náà, ẹni ọdún 22. Onana ní ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti Newcastle ti ń fi ojú sọ́nà fún láti rà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù kó wá wá wọn, ṣùgbọ́n ní báyìí ọmọ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Belgium ló ti gbà láti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa pẹ̀lú àdéhùn ọdún 5. Wọ́n ní gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ètò ìlera rẹ̀ ni yóò máa wá sí ìmúṣẹ ní òpin ọ̀sẹ̀ yìí tí agbábọ́ọ̀lù náà bá darí dé láti ibi ìsinmi ráńpẹ́ lẹ́yìn tí òun àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ Belgium kópa níbi ìdíje Euro 2024. Onana yìí ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Everton láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Lille ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.